Tó ìgbà Elédùmarè, ọba ògógó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́, agbẹnimọ́dẹ̀yìn, àfúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọba ògùngàn tí gbàrà àdúgbò àgbọ̀n tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn akọni obìnrin, àwọn akáṣọlérí mọ́dẹ̀rọ obìnrin bàmbàm tán yanyan, àwọn ajẹran òró ajẹdọ èèyàn mọ́bì àtòrò òró jẹ̀fọn galanta. Ìbà yín o, arúgbó aṣọ mọ́balẹ̀ láàlú ògiri òkó dọwọ́ rẹ, ilẹ̀ ògẹrẹ dọwọ́ rẹ, mọ́jà ṣe ọ́tẹ̀, mọ́jà tójú lẹ̀ mọ́lẹ̀, mọ́jà gun ayé gun alẹ́sẹ̀, mọ́jà jìsọ́fì àwọn àgbàlagbà, aṣọ ọ̀kà ènìyàn mọ́jà tẹ̀ ẹ́. Elédùmarè ó dọwọ́ rẹ o, mọ́jà tẹnu gbó bí ọwọ́. Ẹ̀yin ènìyàn mi, èní ni ọjọ́ case àwọn Bennylee àti Tani Olohun nílùú Ìlọrin, ṣùgbọ́n nǹkan kan wà tí mo rí tó lágbára ń bẹ̀. Lọ sọ fún mi kókó reduce voice ẹ̀ díẹ̀ so tó rú mi lójú. Ẹ rí i pé lájọ́ ni mo ti fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, tó jẹ́ kí mo mọ̀ọ́mọ̀ tún ṣẹ́kọ̀ọ́ bò ni, because à ń watch game yẹn bó ṣe ń lọ. I discover pé àwọn ará Ìlọrin, àwọn lọ́ọ̀yà Ìlọrin, US Imam, bàbá yẹn ò mọ ní tí wọ́n ń ṣe. Ọkàn mi sọ pé wọn ò mọ̀. Èmi ò ń ṣe law person, mi ò ṣe close mọ́fin púpọ̀, ṣùgbọ́n àwọn kankan wà tó yé mi yéké lábẹ́ ọ̀run, tó yẹ pé tó bá rújú yẹ ká béèrè béèrè lé lórí. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn tó nímọ̀ nípa ẹ̀kọ́ òfin lórí ìkànnì wa yìí kí wọ́n ṣàlàyé fún wa yékéyéké, torí pé màá jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn lọ́tún àti lósì, ká fi lè mọ bá ṣe jọ̀ láàrin ara wa. Ọ̀nà wo lọ̀rọ̀ yìí gbà jẹ́ à ń fi òfin múni lé lórí? Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀ látẹnu babaláwo wa kan nílẹ̀ Kwara. Ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn náà.
Ọwọ́ ti tẹ àwọn oníṣẹ̀ṣe kan tí wọ́n gbá mú, so Ta lọ́lọ́run àti Bennylee. Ó tẹ̀ tó bí ọjọ́ 3 síjọ́ 4 tí wọ́n ti arrest wọn, so ti yé. Ṣùgbọ́n ní fídíò kan tí mo fẹ́ ṣe lórí ètò ìgbà tí wọ́n nǹkan tí wọ́n bá bọ̀ ní court, so ti yé. Ṣùgbọ́n ó ní láti kọ́kọ́ ṣàlàyé eléyìí náà. Fídíò tí màá ṣe máa tó mẹ́ta. Ẹ jọ̀ọ́, òun dẹ̀ mo fẹ́ kẹ́ máa bá mi lọ bí mo máa ṣe ṣe fídíò yẹn, so ti yé. So first one lélẹ́yìí, wọ́n ti arrest Ta lọ́lọ́run àti Bennylee. Bẹ́ẹ̀ jẹ́ pé àwọn èèyàn Ta lọ́lọ́run náà wọ́n máa mọ̀ dáadáa bóun ti pẹ́ nínú orí ibú tó ń ṣe yẹn. Ṣùgbọ́n Bennylee tiẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ wèrè tuntun ló ń bọ̀, jẹ́ pé tiẹ̀ tún ti ya wèrè ju Ta lọ́lọ́run lọ, tó ti yé. So wọ́n ti arrest wọn.
Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ lónìí, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé gbogbo àìnípẹ̀kun. Mo ṣe ní ẹ̀là ìbọrú, mo ṣe ní ẹ̀là ìbọyè, mo ṣe ní ẹ̀là ìbọyè bọ́ ṣíṣẹ. Ifá ní látijọ́ mo ti délé ayé, mi ò ní kínníkínní ọmọ nìkejì mi ń núrí adúláfà fèrè bòjò tí ń rékúnlẹ̀ ẹjọ́ wọn ní ọ̀kàrà ńlẹ̀ ẹ̀bọ ní kọ́ wá ṣe. Ǹjẹ́ tíṣu bá ta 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 gbògo rẹ̀ lérí àfẹ́rẹ́ bójó, awo ní ọmọ jàre wọn àfẹ́rẹ́ bòjò. Tágbàdo bá ta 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 agbógo rẹ̀ lérí àfẹ́rẹ́ bójó, awo ní ọmọ jàre wọn àfẹ́rẹ́ bòjò. Tèrè bá ta agbógo rẹ̀ lérí àfẹ́rẹ́ bójó, awo ní ọmọ jàre wọn àfẹ́rẹ́ bòjò. Àwa náà la mọ̀ jàre yín. Ṣé ẹ rí ọrùn iṣu tí àparò fẹ́ kú lé lórí wọn? Gbogbo rẹ̀ ó jọ nítumọ̀, ó tiẹ̀ ti nítumọ̀ náà ni. Àkọ́kọ́ náà, mo láyọ̀ láti sọ fún ọ pé wọn ò arrest Bennylee o, wọn ò dẹ̀ gbé Ta lọ́lọ́run. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, ẹni tí bá ń gbèrò bàjẹ́ sí ìṣẹ̀ṣe, k'Olódùmarè kó ṣàánú wa lórí gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́, kò ní parẹ́. Gbogbo àwa tá à ń ṣe ti ìṣẹ̀ṣe lọ́wọ́ mímọ́ lẹ́sẹ̀ mímọ́ tá à ń ṣe dáadáa, láburú kan kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan. Wọ́n ti gbé Ta lọ́lọ́run, wọ́n ti gbé Bennylee ní ebo lọ́jọ́ wo? Ọjọ́ Tuesday tó kọjá yìí ni ní ilé ẹjọ́ tó wà ní Òkè Kúrá nílọrin nana sáàfù Bennylee níwèé pé kó yọ kó fojú balẹ̀ ẹjọ́. Wọ́n ní ó ń ba ẹ̀sìn Islam, ó ń bàjẹ́, pé ó gbé àsè jẹ ìkòkò àsè, ìkòkò tó ní tán kó ẹyin sínú rẹ̀, wọ́n á gbé lórí àlìkùránì, pé wọ́n bá ṣẹ̀ṣẹ̀, wọ́n ba Islam, wọ́n bàjẹ́, torí ẹ̀ náà fi fún níwèé.
Ṣùgbọ́n tá a bá nígbàgbé, orí black app yìí náà ni gbogbo wa wà. Mí ò mọ orúkọ àfáà yẹn. Ẹ̀kú eégún ni wọ́n lọ sún ná. Ẹni tí ò bá ní ṣàbòsí bó ṣe rí fídíò mi yìí, tó bá jẹ́ pé ẹ rántí àkókò tí mò ń sọ yẹn, fídíò yẹn náà trend káàkiri báyìí online. Ẹ̀kú eégún làáfáà yẹn lọ sún níná. Ẹ̀kú eégún àfáà yẹn lọ sún ná. Ṣé yẹn ò tàbùkù ìṣẹ̀ṣe fún àwọn oníṣẹ̀ṣe? Ẹ wá ní wọ́n sọ àlùkùránì di kinní kan. Kò ní ìgbà tí gbogbo àwọn tán jẹ́ àgbààgbà nínú mùsùlùmí tán ti ń bú ẹ̀sìn ìṣẹ̀ṣe, kó tó wá di pé àwa ọmọ torí àwọn bàbá yẹn ò fèsì iná ni wọn ò fèsì, wọn ò fèsì, wọn ò fèsì. Kò tó nǹkan, kò tó nǹkan nígbà yẹn ìnigi imú ẹlẹ́dẹ̀ fi wọ gàù báyìí. Tẹ́ bá sì ní wọ̀n kún, àwa náà ò ní gbà láàbọ̀. Inú rẹ̀ ń dùn pé ẹ mú Ta lọ́lọ́run àti Benny Lee. Wọn ò mú Ta lọ́lọ́run àti Benny Lee o. Wọn arrest Ta lọ́lọ́run, wọn ò dẹ̀ arrest Benny Lee. So bí èsì ọ̀rọ̀ sí yẹn ṣe jẹ́ àti ààbọ̀ tí wọ́n mú bọ̀ ní ilé ẹjọ́ eléyìí tí pé àwọn agbẹjọ́rò Benny Lee ni wọ́n lọ sí ilé ẹjọ́ yẹn. Benny Lee ò kúrò ní inú ilé o. Wọn ò mú Benny Lee. Wọ́n tínú ẹ̀ ń dùn tó ń gbé fake information, fake rumor tó ń gbé káàkiri. Kò sí nǹkan kan tó ṣe Ta lọ́lọ́run, òun ò dẹ̀ gbé Benny Lee. Èsì àbọ̀ ilé ẹjọ́ òun, màá play fídíò yẹn táwọn èèyàn ò rí ní ìsìn. So nǹkan tí ò bá ti rí ìwé, mọ̀jà mọ́ sọ mọ́. Ṣe understand? Ẹ mọ̀jà mọ́ sọ mọ́. So àlọ́ ló lọ yẹn, àbọ̀ ló ń bọ̀ ní ìsìn. Gbogbo ìgbà tẹ́yìn yẹ̀yẹ́ ṣẹ̀ṣẹ̀ tẹ́ ń sọ pé igbá kan ní àwo kan ní ìkòkò bàbá sásùn, kò sí anybody tó sọ̀rọ̀ ńgbà yẹn. Àwa bẹ̀rẹ̀ sí ní fún yín lésì ní ìsìn. Ifá ní ká múgi ṣóńṣó ká fi bọjú ọmọ ẹni, ká múgi ṣóńṣó ká fi bọjú ọmọ ẹyẹ. Bí bá ṣe ń dun ọmọ ẹyẹ náà ní ń dun ọmọ ẹni. So gbogbo nǹkan tó yẹ ká jọ ṣe lórílẹ̀‐èdè yìí, kóńkálukú ó jọ mójútó, kóńkálukú ò mójútó. So gbogbo eléyìí ó ti yẹ ká fi lẹ̀. Ṣùgbọ́n àwọn mùsùlùmí náà ni, kì í ṣe gbogbo àwọn mùsùlùmí o. Irú àwọn eléyìí tó gbé tó ṣe fídíò yìí tí mo play fídíò rẹ̀ tán yìí, àwọn èèyàn àwọn ọ̀tá àṣẹ̀ṣe ni.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu babaláwo yẹn. Ẹ rí i pé babaláwo yìí yànnàná bí ọ̀rọ̀ yẹn ti jẹ́ nígbà tí ọkùnrin kan sọ pé wọ́n ti gbé Benny Lee àti Tani Olohun, tó wá ṣàlàyé fún wa pé wọ́n gbé wọn, wá sọ ohun tó ṣẹlẹ̀ gangan. Mo wá lọ rí di caption kan tí wọ́n ti state àwọn penal code Ìlọrin. Penal code tá à ń sọ yìí, ti Ìlọrin ni o, ti Kwara State ni wọ́n wá fi gbé ẹni tó fi Kùránì, tó gbé àṣejẹ lé Kùránì lórí, tó jẹ́ nílẹ̀ Yorùbá ń bí lẹ́kọ̀ọ́. Torí ẹ̀ ni mo ṣe sọ pé ẹ jẹ́ ká ti bí ìsánáká kéèsì oògùn. Ṣé òfin penal code Ìlọrin, penal code ti Ìlọrin, ó wá arrest èèyàn ní Èkó? Èmi ò tí ì lọ síbi ìgbà táwọn mùsùlùmí tí wọ́n kó aṣọ eégún tí wọ́n lọ sún níná tá a rí lórí black app yìí. Mi ì tí ì sọ̀rọ̀ lórí ìgbà táwọn Ṣànúṣẹ́wù tí ń sọ pé ṣe bíbọ̀ dá wa Ṣàngó. Mi ì tí ì sọ̀rọ̀ lórí ìgbà tí àfáà Muyideen sọ pé ifá yín tí ò bá ríran mẹ́jọ lọ dànù. Mi ì sọ̀rọ̀ lórí ẹ o. Mi ì tí ì sọ̀rọ̀ lórí ìgbà tí ẹnìkan pé Ọ̀rúnmìlà lọ́mọ àlè nínú àwọn afá yìí. Àìsọ̀rọ̀ lọ gbogbo bẹ̀yẹn o. Láwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kò bá kùn gbé táwọn ti sọ sáwọn oníṣẹ̀ṣe, táwọn oníṣẹ̀ṣe dákẹ́ tí wọ́n ń wò wọ́n ràn. Ṣùgbọ́n àpàtẹ́gbé regbétégbé wá regbè, táwọn ọmọ oníṣẹ̀ṣe náà wá dìde, tán bẹ̀rẹ̀ sí ní fight back. Orí ká máa fọwọ́ òfin múra ẹni. Ìyẹn number one. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́kọ̀ọ́ nípa ìlànà òfin, òfin wo ló sọ pé téèyàn bá fi Kùránì, téèyàn bá ra Kùránì pẹ̀lú owó rẹ̀, tó sì kọ ọkọ rẹ̀ sí, tí wọ́n fún ní receipt, tí mo ní receipt Kùránì mi lọ́wọ́, tí mo wá mú, tí mo fi rán agbádá sọ́rùn, àbí mo wọ̀, mo kì í mo fi ṣe bàtà, pé kẹ́nìkan wá gbéra níbìkan kó sọ pé òun fẹ́ fòfin mú mi lé lórí, òfin wo ló sọ bẹ́ẹ̀? Ẹ̀yin lẹ́yìn rí ní tẹ́ orí burúkú tó bá yín tẹ́ fi ń lo penal code lọ́dọ̀ yín. Àwọn bẹ́ẹ̀ àwọn ò lo penal code. Now ẹ wá attribute ẹ civil case, ẹ wá mú bí gbàtọ́ pé criminal case ni. Méjèèjì yẹn ò yé mi. Mo fẹ́ kẹ́ láyé mi dáadáa, mo fẹ́ mọ bó ṣe jẹ́ tó fi jẹ́ pé a máa Fi ọgbọ́n intimidate àwọn èèyàn. Níjọ́ kí ní àná tẹ́ gbé Tani Olohun, tẹ́ gbé sínú mọ́tò, mo rí àwọn èèyàn wa pé ilẹ̀ Yorùbá aláìka àlàáfíà. Ah, Yorùbá láìka àlàáfíà gan. Tí nǹkan ò bá ìkàn àwọn èèyàn wa yìí jáde. Àwọn ọlọ́pàá tó mú Tani Olohun tí wọ́n jù sẹ́yìn boot, tí wọ́n tilẹ̀kùn mọ́, kò yẹ kí wọ́n wà nínú aṣọ ọlọ́pàá lónìí. Tó bá jẹ́ bòmíì náà ṣèṣì ní case yẹn ṣẹ̀ sí. Àṣírí mò ń gé fún ilé nìyẹn o. Kò yẹ kí wọ́n wà nínú aṣọ ọlọ́pàá lónìí pé ẹ gbé èèyàn, odidi èèyàn, ẹ wá tì mẹ́yìn boot láì ṣe criminal, kì í ṣolè, kò jalè, kò ṣe kán. Civil case bẹ́ẹ̀ ṣe handle ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tí Benny Lee fi Kùránì tó fi jẹ tó bá ṣèjẹ́ lé lórí, ṣé ó dárúkọ US imam wípé Kùránì rẹ o ni mo fi jẹ àṣejẹ o? Because àwọn tó ní Kùránì, àwọn ará Maka ni. Àwọn ni mo rò pé ó yẹ ká máa fight back lẹ́nìí, kí wọ́n máa fi case ránṣẹ́ sí Nàìjíríà, àwọn ò ní gbà. Because tí ẹ bá ṣe drug lórí soil America, tó bá sá wá sí Nàìjíríà, tó jọmọ Nàìjíríà ni, Amẹ́ríkà ó sì kí permission court Nàìjíríà ní pé ẹ bá wọn ààrẹ, àwọn agbófinró Nàìjíríà, pé ẹ bá wa ààrẹ sí lágbájá, a ní ìdẹ̀ lórí soil wa. Nàìjíríà gọọmenti ló ṣe wá kì í, tàbí kán ní kámẹ́ríkà wọn mọ̀ bá àwọn bá mú lẹ̀, wọ́n á mú lẹ́ẹ̀dì wọ́n wá ṣẹ̀ṣẹ̀ tí lọ sórí soil wọn lọ́hùn lọ treat fuck up ẹ̀. Bò ilé kì í ṣèlú yín ló ti ṣe kankan. Inú yàrá rẹ̀ ló jókòó sí. Bẹ́ẹ̀ ní ìjókòó sínú yàrá ẹ̀, ó lọ fowó, wọn ò sọ pé Kùránì yẹn ó jí o, ó lọ fowó ara rẹ̀ rà á. Èyí tẹ́ ẹ̀ fẹ́ káwọn èèyàn máa bá yín ka Kùránì yín, ẹ ti kọ́ síta ní òfin àgbáyé pé ẹni tí kì í bá ti ṣe Kìrìsìtẹ́nì, àmì tí ì bá ti ṣe mùsùlùmí, kó má débi Kùránì yín, kó má rà á. But n tó yà mí lẹ́nu ni pé àwọn tí ì ṣe mùsùlùmí ló print Kùránì yìí láti China. Ṣé ẹ mọ nǹkan tó fi ṣe China ni? Ṣé ẹ mọ̀ bóyá awọ ẹlẹ́dẹ̀ ni wọ́n fi kọ́ láti China? Torí gbogbo kíní yìí ló yẹ kí ìjọba tètè yájú sí kó tó dogun. Ibi tí kíní lọ yóò dogun o. Ìlọ àwọn US mọ̀ mọ́ bàbá wọn sì ṣe bàbá tiwa tí ń dùn wá lọ́kàn. Níjọ́ tí kíní yẹn bá ṣẹlẹ̀, àáfòrò lára wa. Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu mi lénìí. Àáfòrò yaró ọ̀rọ̀ ọjọ́ kìíní àná ò tán. Ọ̀rọ̀ ogun tẹ́ kó wá sí ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀mejì, ogun yẹn ò tán bẹ́ẹ̀ o. Torí ẹ̀ náà fi pa history rẹ̀ nílẹ̀ Yorùbá tí wọn ò jẹ́ káwọn èèyàn máa rí history Yorùbá kà mọ́. Mò ń bọ̀, ẹ má ti já dóńnà pẹ́nu. Ẹ gbọ́ nǹkan tí lọ́ọ̀yà sọ níjọ́ the first court tí wọ́n kọ́ lọ, tí Benny Lee ti write court pé wọn ò ní agbára, pé court yẹn ò ní agbára láti ṣe case òun. Ẹ gbọ́.
Ilé ẹjọ́ lónìí nílọrin lórí ẹjọ́ tí Ìlọrin Heritage Foundation tí wọ́n pe akọni ọba Benny Lee, gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ 28 oṣù keje ọdún tó lọ, tí adájọ́ sún ìgbẹ́jọ́ sí òní fún àwọn nǹkan mẹ́ta kan láti sọ bóyá òun gba ìbéèrè wọn wọlé pé kí òun issue bench warrant láti fi ìfọ̀bà mú Benny Lee, àbí kí wọ́n má buwọ́lùwé bench warrant láti fọba mú Benny Lee, àbí láti pé kí wọ́n gbà wọ́n láàyè kí wọ́n fagilé ọ̀rọ̀ ìwé newspaper. Adájọ́ ka ìdájọ́ rẹ̀ lénìí. Àgbò ló sì padà dé adìyẹ. Adájọ́ gbà pẹ̀lú wa wípé níbi tí ẹjọ́ dé dúró yìí, òun ò tí ì ní agbára kankan láti buwọ́lùwé ẹ lọ fọba mú Benny Lee wá. Ó ní nítorí pé Benny Lee ti fìwé ṣọwọ́ sí ilé ẹjọ́ wípé òun ò lágbára láti ṣe ẹjọ́ yìí, òun wàá lè sọ pé kẹ́ ẹ lọ fìwé gbé wá láì tí mọ̀ bóyá òun lágbára láti ṣẹjọ́ yìí àbó òun ò lágbára. Ilé ẹjọ́ gbọ́dọ̀ kọ́kọ́ yẹra rẹ̀ wò ná pé sọ̀rọ̀ tí Benny Lee sọ, sọ̀rọ̀ táwọn lọ́ọ̀yà Benny Lee sọ pé mi ò lágbára yìí, ṣé lóòótọ́ ni mi ò lágbára ni àbí mo ní agbára? Fúndì náà ńkọ́, ilé ẹjọ́ yarí kọ́kọ́ kalẹ̀ lónìí wípé òun tí lè buwọ́lùwé ẹ lọ fọba mú Benny Lee wá. Lẹ́yìn ìgbà tádájọ́ wá kọ̀ tí ò buwọ́lùwé láti lọ fi tipátipá gbé Benny Lee wá sí Ìlọrin, ní tó wá tún ṣẹlẹ̀ ní wípé àwa ní àti wá sí tán o, a fẹ́ ro ẹjọ́ láti fìdí rẹ̀ múlẹ̀ ìdí tí ilé ẹjọ́ Ìlọrin ò fi lágbára lórí ẹjọ́ tó wà níwájú rẹ̀ yìí, pàápàá jùlọ lórí oníbàárà wa Benny Lee. Òní ló pé ọjọ́ 10, òní ló jẹ́ pé ọjọ́ kẹsàn-án tí a wá sílé ẹjọ́ gbẹ̀yìn. Ìjọ́ náà láti ti fìwé wa ṣọwọ́ sí àwọn lọ́ọ̀yà Ìlọrin Heritage Foundation.
Wọ́n wá sọ wípé wọn ò títí di láti ìjẹsàn yẹn títí di òní, wọn ò tí ì kọ èsì kankan fún wa. Àwa sọ pé a jẹ́ pé wọn ò lésì tí wọ́n fọ̀nù, àwa ṣetán láti máa bá ẹjọ́ wa lọ. Ṣùgbọ́n lọ́ọ̀yà wọn sọ wípé rárá o, àwọn sì ní lábẹ́ òfin, ọjọ́ táwọn yọ káwọn fi dá wa lóhùn kò tíì pé, pé ọjọ́ 7 lòfin fílẹ̀ pé làwọn gbọ́dọ̀ dáhùn ìbéèrè yẹn, àwọn gbọ́dọ̀ fún wa lésì láàrin ọjọ́ 7. Àwa ní sọ fún pé ọjọ́ 7 ọ̀ngàn ti kọjá, òní ló pé ìjẹsàn àbí ìjẹwàá ti ẹni. Lẹ́yìn yẹn, a tún sọ fún ilé ẹjọ́ wípé nígbà tádájọ́ ti lè fọwọ́ ara rẹ̀ kọ́ sílẹ̀ ní àsìkò nígbà tá a wá kàn ilé ẹjọ́ pé òní ló wọ́n ṣe ló wọ́n gbọ́ àtótóni lórí ìdí tóun fi ní agbára, ó lè lùnà kó gbọ́ ní òní. Ṣùgbọ́n nígbà tádájọ́ ronú lé ọ tó ronú bọ̀, ó ní òní lọ́jọ́ wọ́n sì ṣẹ̀ pé 7, torí pé àwọn yọ ọjọ́ Sátidé àti ọjọ́ Sunday kúrò nínú àwọn ọjọ́ tó yẹ kí wọ́n fi fún wa ní èsì. Ọjọ́ 7 wọ́n parí ní òní. Fún ìdí náà ńkọ́, èmi sọ fún pé ọ̀nà tó jìn láti ń wá owó níwọ̀n kọ́ láti fi ra epo tá a fi ń bá fẹ́fẹ́ rìn. Fún ìdí náà ńkọ́, kí adájọ́ ó mú ọ̀la, nígbà tọ́jọ́ tó yẹ kí wọ́n fi dá wa lóhùn tó ti pé lónìí, tí wọn ò sì lẹ́jọ́ mímọ́ lẹ́yìn òní, nǹkan tí wọ́n bá ti kọ tílẹ̀ bá fi sùn, tó bá di ní ọ̀la, a gbọ́dọ̀ ro ẹjọ́ láti mú dálé ẹjọ́ yìí lójú ìdí tí kò fi ní àṣẹ lórí Benny Lee. So ilẹ̀ ọ̀la lọ́mọ́tàn yìí, Ọlọ́run sọ wá ju ọ̀la lọ, á tún pàdé pẹ̀lú wọn nílé ẹjọ́ lọ́la. Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ tèmi ní Adémọ́lá Oyèdòkun, aka Adémọ̀lọ. Ẹ ṣé.
Ṣé ti gbọ́ clear ìbáyẹn sìn? Benny Lee write kóòtù yẹn pé kóòtù yẹn ò ní agbára. Adájọ́ yẹn dẹ̀ sọ wípé òun ò ní agbára lórí case yìí, nítorí pé ẹni tó ní case sọ pé àwọn ò lè jókòó lórí ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ máa ní sùúrù pẹ̀lú case tí bí case bá ṣe ń lọ. Ẹ̀yin ènìyàn mi tẹ́ ẹ jẹ́ amòfin àtàwọn tẹ́ ẹ mọ̀ nípa òfin, gbogbo bọ́rọ̀ ìṣe lọ, mo fẹ́ kẹ́ yànnà náà dáadáa, because ìtìkìní yìí ó bí ilẹ̀ Yorùbá. Ipa àwọn tí ń dá wà lára ipa US mọ́ mo lè ka òdodo ọ̀rọ̀ mo ń sọ lónìí, ipa rẹ̀ ò lè ka. Tó bá jẹ́ pé àwọn Ìlọrin ní bẹ̀ níṣẹ́ pé kó wá máa kó máa dojú ogun kọlẹ̀ Yorùbá, àwa náà ò ní mú ní kékeré, à ní mú ní kékeré. Torí ẹ̀ ni mo ṣe síkì jọ ni pé ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé ká kọ́kọ́ jà ní, ká kọ́kọ́ fi ìwé jà náà, ẹ̀kọ́ ká kọ́kọ́ fẹ̀kọ́ bára wa jà, ẹ jẹ́ káwọn tó jẹ́ SAN nínú wa kí wọ́n jáde. Iye kíye tí wọ́n bá gbà lágbà nínú gbogbo tí pọ́ọ̀sì ọmọ ilẹ̀ Yorùbá á raise owó, káwọn SAN wa kọ́kọ́ handle matter yẹn náà, kí wọ́n fèsì US mọ̀mù yìí, kí wọ́n jẹ́ kófin òye torí wàhálà rẹ̀ pọ̀, wàhálà rẹ̀ pọ̀. Èyí ẹ kọ́kọ́ jáde náà kẹ́kẹ́ fáwọn ọmọ yín pàǹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá mọ́. Ẹ kọ́kọ́ lọ ṣèyẹn náà, bá ṣèyẹn tán, àwa náà ó dá àwọn ọmọ tiwa lẹ́kun. Èyí ò dá àwọn ọmọ tí yín lẹ́kun. Ẹ wá ń fi ọwọ́ òfin yẹn fi mú àwọn ọmọ tiwa. Penal code lọ́nà ẹ máa fi gbé káàkiri ilẹ̀ Yorùbá. Kí ló kà pẹ̀lú penal code títí yín? Kí ló kà wá pẹ̀lú tí òfin Nàìjíríà ní free world lòfin Nàìjíríà sọ, òfin tá à ń lò ń bí, freedom of speech, freedom of everything tá tí òfin tiwa là kalẹ̀ fún wa, òun là ń lò. Òfin Nàìjíríà sọ pé o lè sápá báyìí, ṣùgbọ́n má fi kàn èèyàn. Èèyàn ń jó nínú ilé rẹ̀, kò wá bá ọ nínú ilé rẹ̀, kò mú Kùránì rẹ̀, kì í ṣe tiẹ̀ ló mú, títara rẹ̀ tó lọ fowó ara rẹ̀ rà. Ìwọ̀n ń gbé àṣejẹdẹ lórí wọn jẹ́ ẹ̀ ṣe jẹ́ Kùránì ó jà fúnra rẹ̀, ẹ jẹ́ Kùránì ó jà fúnra rẹ̀ náà. Ẹ̀yin lẹ wá gbéra tẹ gbógun dìde láti bẹ̀yẹn lẹ́ẹ̀ nígbà pé fi Kùránì yín ṣe àṣejẹ. Ṣé wọ́n lọ ní Kùránì ni? Àbí òfin wèrè wo lẹ́ ń lò gẹ́tẹ́ pariwo lé lórí? Ṣé wọ́n lọ ní ni? Torí àárín yẹn ò yé mi rárá rárá. Ẹ̀ wọ́n gbé penal code, ẹ̀ ń gbé bọ̀ wá sórí bíbà, ẹ̀ wọ́n ẹ̀ ń ká àwọn ọmọ tiwa ẹ̀ lọ́n fi ya penal code jẹ wọ́n lórí ilẹ̀, lórí soil títí yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ amòfin, ẹ jáde lórí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí. It's not proper. Intimidation ni. Bẹ́ẹ̀ ṣe intimidate àwọn bàbá wa rèé. Ṣé ẹ̀rọ pàwọn ọmọ ìgbàrú ẹ̀ ni? Ẹgbẹ́ àbájáde ti kóòtù tèmi lẹ́nu lọ́ọ̀yà.
Gbogbo tí wọ́n ń sọ yìí kò tí ì ọ̀rọ̀ yóò tó bá wọn rárá, ọ̀rọ̀ tí tó ń téèyàn tiẹ̀ lè pe ẹni lẹ́jọ́ sí, nítorí pé nǹkan táwọn ń ṣe táwọn ń fojú fò ọtí ẹ̀ pọ̀.
Kò túmọ̀ sí pé ọba Ìlọrin rán wa ń ṣẹ́ pé ká wá sí kóòtù gẹ́gẹ́ báwọn dìndìnrín tí ń rò kí pé ọba ní ń da ìlú rú.
Ọba ọgbọ́n nǹkan kan.
A wá ilé ẹjọ́ fún lérí ọ̀rọ̀ èèyàn wa Bẹ́lílì nítorí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Òun la wá fún pé ọ̀rọ̀ yìí kò yẹ kó lọ bẹ́ẹ̀ rárá. A sì fẹ́ jí kí gbogbo àwọn ìjọba kí wọ́n bá wa gbé ọ̀rọ̀ náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwa dúpẹ́ lọ́wọ́ wọn náà. Wọ́n tiẹ̀ tí wọ́n ń try best wọn, wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun, àti lọ́ọ̀yà àtàdájọ́. A dúpẹ́ lọ́wọ́ wọn fún dédé bí wọ́n ṣe ń gbà fi ṣe iṣẹ́ náà. Olódùmarè kó ṣáà máa dà wá láàmú. Bí ọ̀rọ̀ bí ó bá sí pé ọ̀rọ̀ èdè àìyedè tí ó bá sí láàrin ọmọ Yorùbá sí ọmọ Yorùbá, gbogbo tí wọ́n ń sọ yìí kò tí ọ̀rọ̀ yìí ò tó bá wọn rárá. Ọ̀rọ̀ tí tó ń téèyàn tiẹ̀ lè pe ẹni lẹ́jọ́ sí, nítorí pé nǹkan táwọn ń ṣe táwọn ń fojú fò ọtí ẹ̀ pọ̀. Àwa kàn mójú kú, a arrest anybody, a fẹ́ náà pẹ́ anybody sẹ́jọ́, a pé ẹnì kankan, a kàn ń wò, a dẹ̀ ń rí.
Èmi ní Dr. Abu Sharif Sarkin Yaki ọba Ìlọrin. Kò túmọ̀ sí pé ọba Ìlọrin rán wa ń ṣẹ́ pé ká wá sí kóòtù gẹ́gẹ́ báwọn dìndìnrín tí ń rò kí pé ọba ní ń da ìlú rú. Ọba ọgbọ́n nǹkan kan. Àwa tá à ń jẹ́ ń díjìn ìlú là ń defend the glory Islam wa, kábùkù ọmọ kẹsẹ̀ wa torí àwọn ọmọ wa lọ́la. Ẹnu tó ń dùn mí jù ni pé gọ́ọ̀mẹ̀ntì kan wo akitì ló lè jà, ìjà ló lè jà, wọ́n wẹ ní ó lè jà. Nínú òfin wà tó tako kéèyàn sọ̀rọ̀ tó lè dá a lẹ́bi, tó lè mú jìyà níwájú ìjọba. Gbogbo ohun tó bá lè mú ẹ̀ẹ́fí wá, ó yẹ kí ìjọba ó look into, kí wọ́n wò ó wò. Kì í ṣe pé wọ́n máa wo pé mùsùlùmí pẹ̀lú àwọn ẹlẹ́bọ wọ́n jọ ń fa wàhálà. Wọ́n bá délẹ̀ tán, ìjọba gan ó dààmú. Yóò wù mí kíjọba ó wà nǹkan kan ṣe lórí àwọn tí ń kàn sọ tó wọn. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ni alága gbogbo Jamaatu Nasi Islam Ìlọrin Emirate. Ọ̀rọ̀ tó kàn mí ni, kì í ṣe pé wọ́n invite mi wá tí wọ́n ó béèrè lọ́dọ̀ mi pé kẹ́ni ń ṣẹlẹ̀ nípa ẹ̀sìn nílùú yìí. Làáfi pé igi gogoro mọ́gun lójú àtòkèrè láti kíbò sí ẹ̀ kí ọlọ́mọ́sàkó a máa ṣe ná ọ̀rọ̀ ń bẹ kì í yá ẹnu tẹ́ gbọ́ ní ìsínú.
Orúkọ mi ni Ọmọọba Adémọ́lá Oyèdòkun. A wá fún ìgbẹ́jọ́ tí àwọn Ìlọrin Heritage Foundation, ẹjọ́ ẹ̀sùn ọ̀daràn, criminal complaint, tí wọ́n fi kan akọrin ọba Benny Lee. Ìgbẹ́jọ́ rẹ̀ wáyé lẹ́nu ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ 2 tó kọjá tá a wá sí ẹjọ́ yìí. Ní tá a fi tó ilé ẹjọ́ létí ni wípé ilé ẹjọ́ ní lónìí o, bí èèyàn fòbódẹyẹ òní ló ń fẹ́ ṣègbẹ́jọ́ lórí ìdí tí Benny Lee fi sọ wípé ilé ẹjọ́ Ìlọrin kò lágbára, kò láṣẹ lórí ẹjọ́ tí àwọn Ìlọrin Heritage pè òun. Àwọn ìdí tó sì fi kalẹ̀ ó pọ̀, pàápàá jùlọ nínú ẹ̀sùn tán fi kàn náà, wọn sọ pé ó wọnú Ìlọrin wá ṣe nǹkan kan, wọn ò dẹ̀ dárúkọ rẹ̀ torí pé orúkọ òwò ó ní Benny Lee, kì í sàbí sọ, kì í sorúkọ tíjọba mọ̀, kì í sorúkọ tó wà lórí ìwé kankan. Ìdí oríṣiríṣi pọ̀ tí Benny Lee sọ pé ilé ẹjọ́ Ìlọrin kò lágbára láti ṣe ìgbésẹ̀ kankan lórí òun. Ẹjọ́ tán sì pé wọ́n wá sí Ìlọrin kò lẹ́sẹ̀ ńlẹ̀, òun ò lè yọjú, òun ò lè jẹ́jọ́ ńbẹ̀, kí ilé ẹjọ́ náà kó fagilé ẹjọ́ náà. Nínú gbogbo ìdí tá a fi kalẹ̀, àwọn náà wọ́n fèsì lé. Òní wá ní awí àwíjàre, olúkálukú ro ẹjọ́ tiẹ̀, gbogbo nǹkan tá a sọ, a sọ tiwa, àwọn náà sọ tiwọn. Àbálọ àbábọ̀, adájọ́ ní tó bá di ọjọ́ 10 oṣù kẹsàn-án, òun wàá ka ìdájọ́ láti sọ bóyá ilé ẹjọ́ Ìlọrin ó lágbára láti gbé ẹjọ́ táwọn Ìlọrin Heritage Foundation pè àbí wọn ò lágbára láti gbọ́ ẹjọ́ náà. Títí di ọjọ́ 10 oṣù kẹsàn-án tá à ń wí yìí, kólúkálukú kó fọwọ́ lẹ́rán ká máa wò sí adájọ́ tí ó ń ṣe ìgbẹ́jọ́ náà. Bóyá yóò gbà pẹ̀lú àwa ni gẹ́gẹ́ bí olùjẹ́jọ́ fún Benny Lee, bóyá àwọn Ìlọrin Heritage Foundation ni wọ́n sì sọ wípé wọ́n lẹ́tọ̀ọ́ àti gbé ẹjọ́ ẹ̀ wá, pé ilé ètò ìṣèdájọ́ Ìlọrin, ilé ìgbẹ́jọ́ Ìlọrin ó lágbára lórí Benny Lee. Ṣùgbọ́n ní èrò tiwa, àwa rò pé kò rí bẹ́ẹ̀, àwọn sọ pé ó rí bẹ́ẹ̀, ó dìgbà náà nà.
Ṣe gbọ́ nǹkan tí bàbá babaláwo yẹn sọ báyẹn ni pé case tó wà lẹ́yìn ojú tó ibi tí wọ́n bá dé now, adájọ́ tó ti àjọ ẹ̀ sí September 10 lẹ́tọ̀ tó jókòó lórí ọ̀rọ̀ case báyìí. Bàbá US Imam, àwọn tán bá mọ̀ wọn kí bàbá yìí máa bímọ, yóò sì níyàwó. Ó yẹ káwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ó lè pè kán bá sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ń jẹ rèé, tọ́lọ́ sì ti kókìlẹ̀ wọn máa pọ́n nídìí tán ṣe yìí, ká continue. Ṣùgbọ́n tó yẹ pé kì í ṣe ilẹ̀ fi ń jẹ èyí, kàn rò pé kí ló máa dàrú ní ìdùnnú títí. Bàbá, kí ni ìyẹn lè ṣe sórí o? Àṣírí mẹ́mú gé fún àwọn ẹ̀ẹ́rẹ́ èèyàn bá yín sọ̀rọ̀, kò lè ṣe sórí, kò lè so èso rí. Gbogbo àwọn ọmọ tẹ́ ń sọ, ìgbọ́ àwọn gbogbo bàbá yín, àwọn bàbá ńlá bàbá yín nílọrin tájà àfà, orí sọ́ọ̀lì àwọn ẹlẹ́bọ náà ti sórí rè. Gbogbo oríire tẹ́ ní nílọrin lè ní yìí, orí sọ́ọ̀lì àwọn ẹlẹ́bọ lẹ ti rí náà ti kó oríire wá lọrin. Ṣé èèyàn kan wá sílẹ̀ láti ilẹ̀ Yorùbá lọ lọrin lọ kó oríire wá sílẹ̀ ọ̀dọ̀ tiwa ni? Ẹ sọ tán kó wá ju jẹ́gbẹ̀jẹ̀gbọ́n tẹ́ ń ṣe yìí lọ, tán disturb gbogbo olù tí wọ́n jẹ́ aráàlú sùn, tí wọ́n jẹ́ kí ìlú sinmi pẹ̀lú wàhálà. Ẹ lọ wo náà, kí ni ìwúlò gbogbo tí àwọn ọmọ wa tó wá sọ́dọ̀ yìí wá ṣe àtìpó ní Ìlọrin? Ẹ sọ àbọ̀ wọn lórí ilẹ̀ wa ń bí àwọn ní yọ alẹ́ nu bíbá ilé ní tí ò já gbádùn, tí wọ́n já nísìnyí. Àwọn bàbá títí yìí sì wá bí wọ́n wá ṣe bàbíálà, wọ́n ń rówó kó lọ, wọ́n wá ń ṣe nǹkan gidi sọ́dọ̀ tí yín mẹ́ẹ̀ lórí ilẹ̀ àwọn ẹlẹ́bọ. Ẹ má jẹ́ ká tútù désàlẹ̀ kòkò. Tá a bá tútù désàlẹ̀ kòkò, gbogbo nǹkan ó bàjẹ́, àfọ́jú ẹ̀ papọ̀ tí ò ní lójútùú mọ́. Ẹ wá ẹ máa terrorize wa, ẹ sọ àwọn èèyàn dídìrín yẹn ní jí káwọn èèyàn gbádùn. Ẹ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ ara yín, kẹ́ ẹ dẹ̀ sí wá gbéjẹ́mọ́wọ́ bí gbogbo ẹ̀ṣẹ̀ náà lálàáfíà. Àbá àmọ́ búra wọn lókèrè, kò sí tó ka títí yín bẹ̀. Ṣé US Imam ló ní Kùránì tí Benili fi ṣe àṣejẹ ni? Àbí wọ́n ní Kùránì náà Ìlọrin náà kọ sí? Àbí Ìlọrin ló ti wá rà á? Kùránì lọrin. Àbẹ́ tí ń kọrúkọ sí Kùránì táwọn èèyàn gbọ́dọ̀ rà nígboro? Àbí irú ẹ ní wàhálà wo ni lẹ́yà náà? Tó Ọlọ́run, gbogbo àwọn èèyàn tábà bá tò láyé tí ó jẹ́ ìṣòro inú ayé wa, tí ò ní jẹ́ alálàáfíà, kọ́ lọ yà wá yà wọ́n. Àwọn pípọ̀ yìí ṣe yẹn rè, àwọn tọpọlọ wọn gbálẹ̀ yìí ò sí wọn ṣe yẹn rè. Kí láǹfààní téèyàn rí lára àwọn eléyìí láti yọ̀ọ́ níta jọjọ wà? Kí láǹfààní tẹ̀rí lára wọn? Àní jù báyìí lọ lórí ìkànnì ilé ní sísá fún mákọ̀tún ètò mi wá. Èmi ti tóòtọ́ bàbá àṣà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ tó bá mọ̀ nípa òfin, ẹ tó láyé wa lọ́ndà comment. Penal code lọrin, agbára àgbòrò lórí sọ́ọ̀lì àwọn ẹlẹ́bọ. Penal code títí tẹ̀ ń lò ńlọrin, kí ni agbára tó ní lórí ilẹ̀ tí wọ́n bí? Àbí kíní yẹn ò yé everybody ni? So tó yẹ pé Benili Kòtónú mẹ́yẹn ló ti ṣe nǹkan tó ti fi kíní yẹn ṣe fídíò tó ṣe, ẹ lọ gbé ń bẹ́ẹ̀ ni pé kó máa wá sí Ìlọrin wá jẹ́jọ́, torí kò yé èmi mọ́ o. Ẹ wo, ẹ jẹ́ ká jẹ́ kékeré kó yéra wa o, kán láyé everybody, ká mọ̀ pé kò ní túmọ̀ mọ́, kò ní jù báyìí lọ.